Aláròye máa wí o.
Ìjàḿbà ọkọ̀ ojú omi tún fọ̀pọ̀ ẹ̀mí èèyàn ṣòfò ní Sokoto. Pẹ̀lú bí ìjàḿbà ọkọ̀ ojú omi ṣe ń fojoojúmọ́ wáyé tí àwọn aráàlú sì ń kú nípìnlẹ̀ Sokoto nígbà gbogbo, ìjọba ìpínlẹ̀ náà ti ṣèlérí pé àwọn máa wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Ó kéré tán àwọn bíi 10 ni wọ́n tún kú sínú ìjàḿbà ọkọ̀ ojú omi kan tó wáyé lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kẹjọ ọdún yìí nílùú kan tí wọ́n ń pè ní Ṣàgàrí níjọba ìpínlẹ̀ Sokoto. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹta láàrin oṣù kan nípìnlẹ̀ náà báyìí. Àwọn aráàlú kan ni wọ́n ní wọ́n wọ ọkọ̀ ojú omi lọ sílùú òdì kejì gẹ́gẹ́ bí ìṣe wọn nígbà gbogbo. Nígbà tí wọ́n dé àárín agbami ní ìjì ńlá burúkú kan bẹ̀rẹ̀ sí í jà tí omi sì wọnú ọkọ̀ ojú omi náà. Kí àwọn èèyàn tó wà nínú ọkọ̀ ojú omi náà tó mọ ohun tó ń ṣẹlẹ̀, omi ti kúnnú ọkọ̀ pátápátá tí àwọn tí kò lè wẹ̀ dáadáa sì bá odò náà lọ. Ọ̀gá àgbà tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ náà, Sokoto Emergency Management Authority (SEMA), Aminu Liman Bodinga fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 29 oṣù kẹjọ ọdún yìí pé àwọn kò tí ì lè sọ pàtó iye àwọn èèyàn tó bá odò náà lọ nínú ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún torí pé wọn kò ní àkọsílẹ̀ orúkọ àwọn tó wà nínú ọkọ̀ ojú omi náà. Ó ní àjọ SEMA àti àjọ tó ń mójútó ọ̀rọ̀ omi lórílẹ̀‐èdè yìí, National Inland Waterways Authority, ti da àwọn òmùwẹ̀ sínú odò náà láti ṣàwárí òkú àwọn tó kú sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi náà. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Sokoto Ahmed Aliyu ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹbí àwọn tí wọ́n pàdánù àwọn èèyàn wọn sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi náà. Gómìnà ọ̀hún wàá ṣèlérí pé ìjọba òun ṣetán láti sọ̀rọ̀ ìjàm̀bá ọkọ̀ ojú omi tó ń fojoojúmọ́ wáyé náà di ohun ìgbàgbé. Gómìnà ọ̀hún wàá ṣèlérí pé ìjọba òun máa ṣe àtúnṣe sọ̀rọ̀ ìjàm̀bá ọkọ̀ ojú omi tó ń fojoojúmọ́ wáyé láàrin ìlú ọ̀hún. Ó ní òpin máa tó dé bá ọ̀rọ̀ ìjàm̀bá ọkọ̀ ojú omi ní ìpínlẹ̀ náà láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.